Pẹ̀lú báwọn mọ̀lẹ́bí, ará, ọ̀rẹ́, ojúlùmọ̀ bá ṣe ń ṣe ìdárò ikú òjijì olóṣèlú tó díje fún ipò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú Social Democratic Party (SDP) lásìkò ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ondo nínú oṣù kọkànlá ọdún tó kọjá, ẹ̀yàn Bámidélé Akíngbóyè, níṣẹ́ ni ọ̀rọ̀ mà tún ti bẹ́yìn yọ báyìí o, tó sì jẹ́ pé ìwádìí tó ti gbọ́ ọ̀nà àrà yọ pẹ̀lú bá ṣe fìdí ẹ̀ múlẹ̀ pé wọ́n pa bàbá náà ní o, kì í ṣe pé ó kàn kú ní èyí tó fọwọ́ rọrí. Bẹ́ẹ̀ ni wọ́n tún jẹ́ kó di mọ̀ wípé láàrin wákàtí díẹ̀ tí bàbá òun tó kú ní ìpínlẹ̀ Èkó, owó tabua tó lé ní 200 mílíọ̀nù náírà iná gbé jáde kúrò nínú àkáǹtì ẹ̀. Ẹ rántí wípé ọjọ́ 10 nínú oṣù kẹsàn-án ọdún tí a wà yìí, the 10th of September 2025, òní ariwo mà sọ nígbà tí Bámidélé Akíngbóyè tó fẹ́ ṣe gómìnà ìpínlẹ̀ Ondo lọ́dún tó kọjá nínú ẹgbẹ́ òṣèlú SDP, ṣùgbọ́n tí kò jáwé olúborí nítorí pé gómìnà Lucky Orímisàn Ayédàtiwá ló jáwé olúborí nígbà tí bàbá náà tó jáde láyé, èyí tó jẹ́ kí ikú ẹ̀ kó ṣe ọ̀pọ̀ àwọn èèyàn, pàápàá àwọn ará ìpínlẹ̀ Ondo, kó ṣe wọ́n ní kàyéfì. Ìdí tí ikú Bámidélé Akíngbóyè tó tún fi rinlẹ̀ ó ní bí wọ́n ṣe jẹ́ kó di mọ̀ pé bàbá náà ó ti ń gbìyànjú, ó ti ń gbé ìgbésẹ̀ lórí bí yóò tún ṣe díje du ipò gómìnà ìpínlẹ̀ Ondo lọ́dún 2028 tó fẹ́ gba ipò lọ́wọ́ gómìnà Lucky Orímisàn Ayédàtiwá, ṣùgbọ́n tí wọ́n ní agbègbè táwọn olówó àti alágbára Nàìjíríà ń gbé lẹ́kọ̀ọ́, èyí tó ń pè ní Victoria Garden City (VGC), tó wà lọ́nà Ìkòyí, ìyẹn lọ́nà Victoria Island lẹ́kọ̀ọ́, ó ní Bámidélé Akíngbóyè kú sí, ṣùgbọ́n tó jẹ́ pé ọ̀rọ̀ ó ti bẹ́yìn yọ báyìí o, nítorí pé àwòrán òkú Bámidélé Akíngbóyè tó ṣẹ̀ṣẹ̀ ń fi síta lásìkò yìí, ibi tí ó ti fi hàn wípé wọ́n ṣe é léṣe kó tó kú ni tí àpá wà lórí ẹ̀, ó jẹ́ káwọn èèyàn mọ̀ pé àwọn kan ló pa á. Nígbà tó ń sọ̀rọ̀, ọ̀kan lára àwọn ọmọ Bámidélé Akíngbóyè, Samuel Akíngbóyè, jẹ́ kó di mọ̀ pé ikú bàbá òun ó lọ́wọ́ nínú o, ó léjò lọ́wọ́ nínú. Ó lóun sì rí bàbá òun ó kú ọjọ́ kan tí yóò kú, ṣùgbọ́n àwọn àwòrán táwọn padà ń rí níbi tí wọ́n ti ṣe é níṣekúṣe, èèyàn tí àpá wà lórí ẹ̀, ó fi hàn pé àwọn kan ló pa á, tó sì ní káwọn ọlọ́pàá kan ṣèwádìí ẹ̀. Ọkùnrin kan tó jẹ́ tó ń gbé lókè òkun, Olújìmí Líjọka, òun ní kí gbogbo àwọn ọmọ Nàìjíríà, pàápàá àwọn ọmọ ìpínlẹ̀ Ondo, pàápàá Ìkálẹ̀ tí bàbá náà ti wá ní ìpínlẹ̀ Ondo, ká béèrè fún ìdájọ́ òdodo. Ó lóun ní ẹ̀rí àdájú pé láàrin wákàtí tí Bámidélé Akíngbóyè tó kú, ó ní owó tó tó mílíọ̀nù 205 náírà, ₦205 million, iná gbé kúrò lákàǹtì ẹ̀, tó sì ní ká ṣèwádìí àwọn tó ṣe iṣẹ́ yìí. Ṣá o, ẹni tó jẹ́ kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, Ọ̀gbẹ́ni Jimoh Ọlọ́rundáre, ó ti pàṣẹ o pé kí àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ ìwádìí, kí wọ́n sì fojú gbogbo àwọn tó lọ́wọ́ nínú ikú Bámidélé Akíngbóyè kan fojú wọn.